Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́rú, ọjọ́ kẹjọ oṣù karùn-ún ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìkẹ́kùn àwọn pẹyẹpẹyẹ apá kẹta. Àkọ́sórí wa lárí nínú ìwé Mátí orí 5 ẹsẹ̀ 29. Bí ojú ọ̀tún rẹ bá mú ọ kọsẹ̀, yọ ọ́ jáde kí o sì sọ ọ́ nù. Ó sàlí èrè fún ọ kí ẹ̀yà ara rẹ kan kí ó ṣègbé jù kí a gbé gbogbo ara rẹ jù sí iná ọ̀run àpáàdì. Mátí orí 5 ẹsẹ̀ 29. Ẹ̀kọ́ kíkà Mátíù orí 6 ẹsẹ̀ 22 àti 23. Ó kà báyìí: ojú ni fìtílà ara, nítorí náà bí ojú rẹ bá mọ́, gbogbo ara rẹ ni yóò kún fún ìmọ́lẹ̀. Ẹsẹ̀ 23, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ṣùgbọ́n bí ojú rẹ bá ṣóòkùn, gbogbo ara rẹ ni yóò kún fún òkùnkùn. Ǹjẹ́ tí ìmọ́lẹ̀ tí ń bẹ nínú rẹ bá jẹ́ òkùnkùn, òkùnkùn náà yóò ti pọ̀ tó. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Lánàá mo ṣèlérí láti jíròrò lórí àwọn nǹkan mẹ́ta tó máa ń mú kí ohun ẹ̀tàn èṣù múnádóko. Ohun ẹ̀tàn àkọ́kọ́ tí èṣù kọ́kọ́ máa ń lò ní èso àìgbọ́dọ̀jẹ. Nígbà tí o bá ka Genesis orí 3 ẹsẹ̀ 6, ìwọ yóò rí gbogbo àmúyẹ ohun ẹ̀tàn èṣù nínú èso náà. Éfà rí i pé èso náà dùn wò lójú. Ohun ẹ̀tàn pẹyẹpẹyẹ máa ń dùn wò débi pé o kò ní lè sọ pé rárá. Èṣù máa ń ṣe àkíyèsí ènìyàn láti mọ àwọn nǹkan tí ó fẹ́ràn. Ó nira láti rí ọkùnrin tí yóò ṣàgbèrè pẹ̀lú obìnrin tí kò rẹwà lójú rẹ̀. Ohun ẹ̀tàn tí ọ̀tá máa ń lò yóò dùn ún wò. Má ṣe jẹ́ kí ẹwà rẹ̀ tàn ọ́ jẹ, ó ní ikú nínú. Nínú Àwọn Onídàájọ́ orí 16 ẹsẹ̀ 4, Sámsónì ní ìfẹ́kúfẹ̀ẹ́ sí Dèlílà, ó sì gbàgbé ara rẹ̀. Èṣù lo ìfàmọ́ra tó ní sí i láti tàn án jẹ sínú páńpẹ́ tí ó padà pa á run. Àwọn ohun kan wà tó yí ọ ká tí o fẹ́ràn tí ó sì jẹ́ ẹ̀ṣẹ̀ tàbí tí ó lè mú ọ dẹ́ṣẹ̀. Ìkẹkùn ni tí ó yẹ kí o ṣọ́ra fún kí o má bàa di ìjẹ fún èṣù. Tí ọkùnrin bá fẹ́ràn obìnrin pupa, èṣù yóò kó gbogbo wọn yí i ká gẹ́gẹ́ bí ìdánwò fún un láti ṣe panṣágà tàbí àgbèrè. Tí ó bá jẹ́ ọkọ̀ ńláńlá ni o fẹ́ràn, èṣù yóò máa gbé àwọn ọkọ̀ ńláńlá wá sí iwájú rẹ. Tí ó bá jẹ́ ìfẹ́kúfẹ̀ẹ́ tìrẹ ni láti jalè, á jẹ́ pé èṣù ti mú ọ. Ìdí nìyí tí Kìrìsìtẹ́nì fi gbọ́dọ̀ kọ ilà sí ọkàn wọn láti fi ìfẹ́ wọn pamọ́. Kólósè orí 3 ẹsẹ̀ 7 wípé ẹ máa ronú àwọn nǹkan tí ń bẹ lókè, kì í ṣe àwọn nǹkan tí ń bẹ ní ayé. Má ṣe ní ìfẹ́ sí àwọn ohun ayé yìí. O gbọ́dọ̀ rí ara rẹ sínú ọ̀rọ̀ Ọlọ́run. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ máa gbé inú rẹ débi pé àwọn nǹkan tí yóò fẹ́ràn nìkan ni yóò máa wù ọ́. Pa àyà rẹ mọ́ nítorí láti inú rẹ̀ ni orísun ìyè tí ń ṣàn wá. Gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Òwe orí 4 ẹsẹ̀ 23. Ṣọ́ra fún ìfẹ́kúfẹ̀ẹ́ ara, ìfẹ́kúfẹ̀ẹ́ ojú àti ìríra ayé bí a ti kọ́ nínú ìwé Jòhánù kínní orí 7 ẹsẹ̀ 16. Tí o bá ṣe àkíyèsí pé àwọn ohun ayé ti fẹ́ máa dùn mọ́ ọ ju àwọn ohun ti Ọlọ́run, ó túmọ̀ sí pé o lè kó sí ìkẹkùn èṣù.
Kéde ààwẹ̀ fún ara rẹ, lọ sí ìrólágbára àdáwà, kí o sì lo àkókò tí ó kún níwájú Ọlọ́run títí ìfẹ́kúfẹ̀ẹ́ náà yóò fi kú. Kókó inú ẹ̀kọ́ yìí: Ìfẹ́kúfẹ̀ẹ́ àwọn pẹyẹpẹyẹ, apá kẹta. Èṣù mọ àwọn ohun tí àwọn ènìyàn fẹ́ràn, ohun tí ènìyàn bá sì fẹ́ràn ni yóò fi mú un. Nítorí náà ṣọ́ra. Orin Má fara fún ìdánwò nítorí ẹ̀ṣẹ̀ ni.
Fara fún dánwò nítorí ẹ̀ṣẹ̀ ni. Ìṣẹ́gun kan yóò tún fún ọ lágbára. Jà bí ọkùnrin sí borí ìfẹ́kúfẹ̀ẹ́. Ṣàtẹ̀júmọ́ Jésù yóò mú ọ làjà. Béèrè ìrànwọ́ àtàgbàrà lọ́dọ̀ Olùgbàlà. Ó ṣetán fún ìrànwọ́, ó yóò mú ọ làjà. Máa kẹ́gbẹ́ búburú, máa sọ̀rọ̀ ibi, máa ṣe pé orúkọ Ọlọ́run lásán.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Kíróníkà kejì orí 5, orí 6 àti orí 7. Ọlọ́run yóò sì fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.